Kò ní lásìdẹ̀ǹtì o, ikú òjijì kò ní dé bá o.
Àmín.
Àná ò ní fásitì síbi tó nira o.
Àmín.
Iṣẹ́ kékeré owó ńlá o.
Àmín.
Ìgbéga o.
Àmín.
Ẹni bá jẹkù tó fúnni jẹ, ó nífẹ̀ẹ́ èèyàn ni. Gbogbo báwọn náà ṣe wá ń rántí ilé, tí wọ́n ń rántí àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ rí, Ọlọ́run á wá fọre táwọn náà tiẹ̀ béèrè fún, á fi rántí wọn.
Àmín.
Ọlọ́run á gbé wọn sókè.
Àmín.
Ẹni tó jẹ léyìí, mọ́tò kò ní pa.
Àmín. Àmín o.
Ọwọ́ ẹ̀ ó máa lò kété ni o.
Àmín. Ọ̀rẹ́ mi, kí lorúkọ ẹ?
Shedrack.
Shedrack, níbo lẹ ti ń bọ̀ tí eléyìí fi ṣẹlẹ̀?
Lẹ́sìn.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣó o kó sí gọ́tà ni àbò ṣubú fún ara ẹ̀?
Ọ̀kadà ń gbá mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ kó wá owó tí wọ́n sẹ́ǹdì sí wa lóṣù yìí ńlá lọ fi ra noodles àti spaghetti díẹ̀. Noodles ọ̀hún ilẹ̀ ń wò lójú fọ́nrán yẹn nígbà kó sínú mọ́tò, gbà kó nínú mọ́tò tán, ńgbà tá a ṣí ojú ẹ̀, torí pé bọ́ bá ní Ọlọ́run jẹ́rìí ẹ̀, jẹ́ kí èèyàn náà jẹ́rìí ẹ̀. Àwọn tí wọ́n ń bùn wá lówó wọn etí ẹ̀ fi á ṣe fídíò, ṣùgbọ́n tá a bá ṣe fídíò yìí, ẹlòmíín náà ń bò mí òun kó ṣoore, ṣùgbọ́n bó là ti ṣoore, àti pé ẹ̀rù ń bà taláàfún lówó tí ó fowó jíṣẹ́ ohun tá a ní kó fowó ṣe, ilẹ̀ ẹ̀rù tó ń ba ọ̀pọ̀lọpọ̀. Àgbàdúrà tí mo máa ń gbà fún kó wá yín ni wípé ẹ ní dẹni tí wọ́n mọ rù káàkiri ẹnu ọ̀nà mọ́sálásí Jímọ̀ abẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì pé lágbájá ní ń bẹ lẹ́nu ọ̀nà yẹn, ẹ dáwó fún kó fi jẹun. Irú ìpín bẹ́ẹ̀, irú ìpè bẹ́ẹ̀, irú òmù bẹ́ẹ̀ kò ní fọ̀ sí yín, bẹ́ẹ̀ kò ní fọ̀ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Àwọn tí wọ́n wà nílùú èbó tí wọ́n ń sẹ́ǹdì owó yìí sí wa, wọn á pé Déyínká, ẹ mọ́ dọ́dọ̀ ọmọ kékeré, ẹ dọ́dọ̀ arúgbó, ẹ dọ́dọ̀ ẹni tó jẹ́ abarapá tí ń bẹ nínú ilé tí ò tí ì rí ohun tó fẹ́ jẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá láǹfààní àti dọ́dọ̀ àwọn opó, Déyínká, ẹ kàn sí wọn, ẹ dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ là á ti ṣe látẹ̀yìnwá. Èyí ni ó mú wa dé ọ̀dọ̀ ọmọkùnrin kan tá a gba ìpè pàjáwìrì lórí ẹ̀ wípé ọmọ kékeré yìí ó ń bọ̀ láti iléèwé, ńlọlọ́kadà kan tó ti mu igbó yó kẹ́ri, tó sì ti mu ògógóró yó, ó gbá ọmọ yìí, ẹsẹ̀ ọmọ kékeré yìí kán. Ẹni ọlẹ́sẹ̀ méjèèjì ní ọmọ yìí ohun tá à ń sọ yìí. Ẹsẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ò ní kán, oríkèéríkèé ara ẹnì kọ̀ọ̀kan wọn ò ní re lédè wá. Ìyá àti bàbá ẹ̀ wọn ò ní á bá wọn gbowó fún. Bẹ́ẹ̀ ni wọn ò sọ pé ebi ń pa wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbé lọ́wọ́, tá a sì ní àwọn èèyàn pàtàkì tí wọ́n ń ṣe agbátẹrù Fide Soul Adéyínká Àyìndé Live, á láǹfààní àti kọ́kọ́ yọjú sí ọmọ yìí, á ṣètò ní tí agbára tiwa náà bá ká fún ọmọ yìí. Ìwọ tó ń wo ètò yìí náà, àǹfààní ńláńlá tó lè ṣe fún wa ni pé ẹ máa bá wa ṣíà ètò yìí, torí pé ẹlòmíín ṣì ń bẹ níbì kan tó fẹ́ ran ètò wa yìí lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n bá ṣíà ẹ̀ ló máa kàn án lára. Tó bá ti wá ṣíà, tẹ́niyẹn ti wá tó ran àwa náà lọ́wọ́, automatically ìwọ náà ti gbà ládàá nìyẹn. Oríkèéríkèé ara ẹnì kọ̀ọ̀kan wọn ò ní relédè wá. Ọ̀dọ́ ọmọ tí ọ̀kadà gbá tó sọ ọ́ di aláàbọ̀ ara ìkọ́lọ́ ń bá wa jẹ́ kí ẹsẹ̀ tí wọ́n ń tò lọ lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́ ń jẹ́ kí ẹsẹ̀ náà kó padà sípò. Ńlá ń bẹ lọ́hùn, ẹ jẹ́ á débẹ̀ ká ṣe ẹ̀tọ́ tiwa fún àwọn náà. Àdúrà náà la gbà wípé Ọlọ́run ò ní jẹ́ kí ẹsẹ̀ yìí kó yọ ọmọ yìí lẹ́nu tó bá dàgbà. Kì í wá ṣe ẹsẹ̀ nìkan nígbà tí ọ̀kadà gbé, òun ni ó fi gbogbo ẹnu ẹ̀kẹ́ tó fi gbolẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé kò pọ̀ jù báyìí lọ. A láǹfààní àti kó spaghetti mẹ́rin fún ọmọ wa yìí àti páálí indomie yìí. Á tún sì mọ kàn sí wọn nígbà míì. Ẹ̀kẹ́ tí ẹ̀ ń wò yẹn náà kì í ṣe pé bẹ́ẹ̀ lórí tẹ́lẹ̀. Ṣe mọ̀ pé ẹni tí ọ̀kadà gbé òun náà lọ fi ẹnu gbolẹ̀ níbì kan ló jẹ́ kí ẹnu ọmọ yẹn náà rí bẹ́ẹ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ ńlá ṣe bí ọmọ òun. Ẹ jẹ́ kí n wò bóyá á láǹfààní àti gbọ́rọ̀ díẹ̀ ní ẹnu ọmọ yìí. Ọ̀rẹ́ mi, kí lorúkọ ẹ?
Shedrack.
Shedrack, ìgbà wo ni kinní ìṣẹ̀lẹ̀ sí ẹ?
Wednesday.
Wednesday. Níbo lẹ ti ń bọ̀ tí eléyìí fi ṣẹlẹ̀?
Lẹ́sìn.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣó o kó sí gọ́tà ni àbò ṣubú fún ara ẹ̀?
Ọ̀kadà ń gbá mi.
Ọ̀kadà ló gbá ẹ. Báwo wá ní báyìí ní ìsìn, ṣé ẹsẹ̀ yẹn ò máa dùn ẹ́ púpọ̀?
Ó ń dùn mí púpọ̀.
Kò wá sí bí ìkànnì Adéyínká Àyìndé Live ṣe lè pín nǹkan tó, a ò lè yọ tàwọn ọmọ yìí sọ́tọ̀. Ṣe bẹ́ẹ̀ ti rántí àwọn ọmọ yìí tí wọ́n ń jẹ pòtétò tútù nígbà yẹn, Mẹ́ta ni wọ́n ṣẹ́ ẹ̀ gbàgbé, méjìlá bá ń lé ẹ̀ á gbé ti ọmọ tí ò sí ń lé náà, á gbé ránṣẹ́ lẹ̀ fún ìyá kan nínú àwọn ọmọ yìí, wọn ò bá wa gbé fún ìyá ọmọ tibí nígbà tí òun àti ìyá ẹ̀ bá dé. A ti gbé ti Kazeem fún, a ti gbé tọlọ́hun wà fún ẹ. Màmá Kazeem rè ńlá àfi ti Muideen ránlẹ̀. Bá a ṣe ṣe léyìí, a tún sì ń lọ sí ọ̀pọ̀ ibòmíì. Ṣe é rántí pé kì í ṣàwọn ọmọ yìí nìkan, bẹ́ẹ̀ kì í ṣàwọn ọmọ kéékèèké nìkan là ń ṣe nǹkan yìí fún. Abarapá tí ò lè jáde kúrò nínú ilé, opó, arúgbó tí wọ́n ń bẹ nínú ilé, wọn ò tọrọ nǹkan o, ṣùgbọ́n bá a ti wáyé páàrí láàrí nígbà tí wọ́n bá ti ṣe fún wa, àfi káwa náà ṣe fáwọn èèyàn gẹ́gẹ́ bí ohun tá a gbé lọ́wọ́. Kí lẹ ní fún àwọn tí wọ́n ní ká ṣe léyìí fáwọn ọmọ yín lọ́tẹ̀ yìí?
Wọ́n tí mo ní fún wọn nípa dáàmú fẹ́ ṣe fún wọn. Wọ́n náwó sáwọn ọmọ wa, ibi tó ti ń náwó àgbà náà ní wọbẹ̀.
Àmín.
Wọn ò ní rí wàhálà.
Àmín.
Wọn ò ní rí dààmú.
Àmín.
Ọmọ aráyò ní àní dúró ìṣẹ́jú kan fún wọn pẹ̀lú àwọn ẹbí wọn.
Àmín. Àmín.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọwọ́ wọn ò ní kọ́sàlẹ̀ àpò.
Àmín.
Wọ́n ṣe gan-an, ṣàdúpẹ́.
Bá mi gbé fún màmá.
Mọ́mí Wendy.
Ẹ̀hẹ́n, ẹ bá mi gbé ilé fún màmá Muideen. Nígbà tí à ń ṣètò bá a ṣe ń pín ohun tá à ń pín, a wá ṣàkíyèsí ọmọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ abarapá lòun náà, ohun tí ó jẹ ní ń wá. Ọlọ́run ò ní jẹ́ ká tèmi àti yín ká pàdé ohun tí ó jẹ wá. Ẹ jẹ́ á kàn sí òun náà lẹ́tọ̀ọ́ sí ohun tá à ń pín káàkiri fáwọn èèyàn yìí. Kí lẹ wá ń ṣe lórí bíríìjì ń bì?
Wọ́n ń ṣe èmi náà láàánú ni. Wọ́n ń ṣe èmi náà láàánú ni.
Wọ́n ń ṣe ẹ̀yin náà láàánú ni.
Bẹ́ẹ̀ni ta.
Tó ṣé ta bá gbé ohun tá a fẹ́ gbé fún yín, ṣé ẹ máa máa lọlé?
Bẹ́ẹ̀ni ta.
Nínú àwọn olólùfẹ́ wa kan tí wọ́n ní ká máa kàn sí àwọn abarapá tí ò sí nǹkan tó fẹ́ jẹ ni wọ́n ní ká gbé eléyìí ká gbé fún yín. Ẹ gbà, ẹ jẹ́ kí n bá yín wá chéǹjì kan sí ń bì. Ẹ gbà.
Ẹ ṣé sà.
So ẹ ṣàdúrà fẹ́ni tó ní ká ṣe eléyìí fún yín. Tẹ́ bá ti wá ṣe tán, kẹ́ ẹ máa lọ ilé. At least tẹ́ sáfẹ́ lé ní ó ti bọ́ sí i nìyẹn. Ẹ ó yẹ ẹ ṣàdúrà fún wọn.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á gbé wọn sókè.
Àmín.
Ẹni tó ṣe eléyìí.
Àmín.
Wọ́n tó kò ní pa.
Àmín o.
Ọwọ́ ẹ̀ ó máa lò kété ni o.
Àmín. Àmín. Ẹ ṣé. Ó yá, ṣé ẹ máa wẹ́ nìkan kan bá yín gbé àbí ká bá yín gbé lọ ilé ni?
Máa gbé lọ lè máa pẹ́ nìkan lá.
Ẹ máa pe èèyàn kan ládùúgbò tó máa bá yín gbé. Ó dà, ẹ ṣeun, àdúrà tí yín náà á gbà. Ẹ ṣé o, ẹ má pẹ̀kẹ́ tó kúrò níbí, àwa náà ti ń lọ. Gbogbo ohun tó bá débẹ̀ dá láyé, àmúwá Ọlọ́run ni o.
Wàláì.
Èyí tó mú wá yìí, Ọlọ́run ló mú wá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ máa mú kúrò.
Àmín.
N tí àwa ní níkàáwọ́ òun rèé máa mi. Ẹ gbà wá. Ẹ dẹ̀ gba eléyìí náà torí síbẹ̀síbẹ̀ náà àwọn ọmọ sì wà ní ọ̀dọ̀ yín.
Ẹni bá jẹkù tó fún ni jẹ, ó nífẹ̀ẹ́ èèyàn ni. Gbogbo báwọn náà ṣe wá ń rántí ilé, tí wọ́n ń rántí àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ rí, Ọlọ́run á wá foore táwọn náà tiẹ̀ béèrè fún, á fi rántí wọn.
Àmín. Àmín.
Oore tó jẹ́ pé oore ìdùnnú, oore ìfọ̀kànbalẹ̀ lórí ohun tó mínú ẹrù wọn, lórí ohun tí ò mínú ẹrù wọn, lórí jíjẹ mímu wọn, lórí níná lílò wọn, lórí àlàáfíà ara wọn.
Àmín. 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 Àmín.
Ọlọ́run á wá bá mi fore gbáǹkọgbè, á fi tàwọn náà lọ́rẹ.
Àmín. Àmín o. Àmín o.
Gbogbo èyí tí wọ́n ti ṣe tínú wọn ti ń dùn lé lórí, Ọlọ́run á tún wá kún wọn lápá, á kún wọn lọ́wọ́, á ràn wọ́n lọ́wọ́, á ràn wọ́n lẹ́sẹ̀.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ibi tí wọ́n béèrè oore sí, Ọlọ́run á jẹ́ káwọn náà rí oore gbà.
Àmín o.
Ayérayé o, adúpẹ́ o.
Adúpẹ́.
Àwọn tó ṣe eléyìí lórúkọ Jésù, a ò ní mọ̀ sí nira o.
Àmín.
Ìtọ́ṣe náà, Ọlọ́run á gbọ́wọ́ wọn sókè o.
Àmín.
Òkè òkè lọ máa máa lọ o.
Àmín.
Wọn ò ní wálẹ̀ o.
Àmín.
Àtijẹ àtimu wọn náà kò ní dí o.
Àmín.
Gbogbo ohun tó bá dáwọ́lé á yọrí sí rere o.
Àmín.
Àwọn náà wà ní gbòkú ọmọ sí wọn.
Àmín.
Àtijẹ àtimu wọn kò ní nira o.
Àmín.
Ó ṣe àdúpẹ́ o.
Sàbí àgbáwòye, ẹ kú fàájì sà. Ẹlòmíì wà nípò tẹ́ ẹ wà yìí, ipò yìí ló gbé e déta tó ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Ẹlòmíì dẹ̀ wà rú ipò yìí àti tọrọ owó lọ́wọ́ èèyàn, ìtìjú ni fún un, àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí ẹ̀yin báyìí, ìdí nìyẹn.
Kò nágbólé wa yìí.
Ẹ̀ ń kó nu agboolé, ìdí nìyẹn. Ẹ ní bínú pé ó kéré o, ẹ gbà.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín. Àwọn tó ní ká ṣe eléyìí fún yín, àwọn ni kẹ́ ẹ darí àdúrà sí sá.
Bó ṣe ń ṣe yìí náà, Bó ṣe jẹ́ tí yàn bó máa jẹ́ tí wọn lọ́hùn náà nìyẹn.
Àmín.
Lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Òkè báyìí ọ̀nà máa lọ.
Àmín.
Wọn lè fokùn wọn ránṣẹ́ sílé.
Àmín.
Òye máa rí fún wọn nìyẹn.
Àmín. Mo fẹ́ kó tẹnu yín jáde. Ṣe rí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá, ọ̀pọ̀ wọn èmi ò lówó, ṣùgbọ́n ó láǹfààní àti ṣíà fídíò yìí síbòmíì tó lówó máa rí i pé a lágbájá ló ṣíà ẹ̀.
Síbòmíì.
Bàbá, ẹ ṣàdúrà fún gbogbo ojú tó ń wo fọ́nrán yìí pátápátá, ẹ bá wa ṣàdúrà fún wọn tọ́jú olólùfẹ́ wa.
Lágbára lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ojú yìí ń wo fọ́nrán yìí.
Àmín.
Bí ọ̀tẹ̀ ìṣìnàgbára Ọlọ́run wa wá pèsè agbára fún wọn náà.
Àmín.
Á lè máa ṣe.
Àmín.
Gbogbo èèyàn bó ṣe máa rí fún wọn nìyẹn.
Àmín.
Òkè òkè báyìí náà máa lọ.
Àmín.
Ní ìrìlẹ̀.
Àmín bàbá mi.
Ọlọ́run.
Àmín o. Ẹ ṣeun púpọ̀ sá, àní wá yín tì.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé o.
Àbí fún yín máìkì kẹ́ máa lò.
Ẹ mo ṣe lè máa lọ ẹ̀ tán.
Láti ìlú òyìnbó, wọn ní fòpin ránṣẹ́ sílé o.
Àmín.
Ẹ nílògùn àkóbá o.
Àmín o. Àmín o.
Ebi ò ní pa yín lórúkọ Jésù o.
Àmín. Wọ́n ní ká kó eléyìí fún yín sà. Wọ́n dẹ̀ ní ká gbé eléyìí náà fún yín sà. Ẹ̀ ń lẹ́ni.
Àwọn tó wọ́n wá gbé kinní kalẹ̀ tí wọ́n wá ní kẹ́ ẹ máa fọ́wọn èèyàn, Ọlọ́run, ibikíbi tí wọ́n bá gbé wà, kọ́lọ́ máa bá wa dúró tì wọ́n.
Àmín o.
Kọ́lọ́ gbogbo ohun tí wọ́n bá ń fẹ́, kọ́lọ́ máa bá wa ṣe fún wọn.
Àmín.
Kọ́lọ́ máa jọ aláàánú jùlọ, kọ́lọ́ máa jọ tẹ̀rí o.
Àmín.
Kọ́lọ́ jọ máa ga sí i.
Àmín.
Kọ́lọ́ jọ máa ga sí i.
Àmín.
Iṣẹ́ wọn kó má dìṣẹ́.
Àmín o.
Wàhálà ìdààmú kó má dé bá wọn.
Àmín.
Lílọ bíbọ kọ́lọ́ máa bá wa pamọ́.
Àmín.
Wọ́n ń bẹ lókè òkun ni, wọ́n ń bẹ Nàìjíríà ni, kọ́lọ́ máa bá wa dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run má jọ padà tọrọ jẹ, má jọ padà tọrọ mu.
Àmín.
Ẹni tí ó fún ní nǹkan tọ́wọ́ wọn máa lo òkè, tí ó máa lo òkè sí náà ní kọ́lọ́ jọ máa ṣe fún.
Àmín.
Kọ́lọ́ wọn lọ́jọ́ tí ń mọ́, kọ́lọ́ wọn ọjọ́ tí ń wọ̀, kọ́lọ́ bá láàánú jùlọ, kọ́lọ́ má jọ wọ́ọ̀kùn láéláé, kọ́ má tọrọ jẹ, kọ́ má gbégbá bára, kọ́ má gba bára fún wọn jẹun.
Àmín. Àmín. Àmín.
Àwọn èèyàn tó wá ń dúró tì yín pẹ̀lú iléeṣẹ́ yín, tí wọ́n wo akitiyan tó ń ṣe, tí wọ́n fi àwọn kinní tó fi ń ran àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ pé kójú má tì wọ́n, pé kó máa rí nǹkan jẹ lágbára Ọlọ́run. Àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọkùnrin ní obìnrin ni, tó ń sọ́pọ̀tì ètò yìí, lágbára Ọlọ́run, níná kò ní tán lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run. Àwọn náà ní gbogbo ti lágbára Ọlọ́run. Gbogbo àdáwọ́lé wọn bá wa máa yọrí sí rere báyìí.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ṣe fún wọn lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ìwà tó ń wù táwọn ọmọ kékeré fi ń nífẹ̀ẹ́, àgbà fi ń nífẹ̀ẹ́, kò ní ṣìwà Ọlọ́run bò nígbàwẹ̀ lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ẹ bá mi ṣàdúrà gbogbo ojú tó ń wo fídíò yìí tọ́jà olólùfẹ́ wa, ẹ bá ń ṣàdúrà fún wọn. Bó ṣe wù mí nìyẹn.
Ẹ̀yin olólùfẹ́ Adéyínká Live, ọmọ elépo ní gbangba, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, ibi kí gbogbo yín ti mú owó tẹ́ ti fi ń ṣe data, tẹ́ fi ń login, tẹ́ fi ń wo live video Adéyínká, agbára Ọlọ́run, ojú òní tẹnì kọ̀ọ̀kan lóyún agbára Ọlọ́run báyìí, àṣeyọrí ni gbogbo yín máa máa ṣe, iṣẹ́ yín náà ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ agbára Ọlọ́run.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín.
Bá bá ti ń lọ rí, wọ́n máa bọ̀ rí o.
Àmín.
Gbogbo bó bá ṣe ń dùn á máa bọ́ sí o.
Àmín.
Lórí ara wọn, lórí ọmọ wọn, lórí ẹbí wọn, gbogbo tó ń jẹ́ wà láì dààmú kò ní dé bá wọn.
Àmín.
Wọn ò ní rí ìnáwó òdì o.
Àmín.
Wọn ò ní pé wọn ní pé aburú o.
Àmín.
Gbogbo bó bá ṣe ń lọ, bí wọ́n bá ń bọ̀ báyìí, ìgbésẹ̀ ayé, ìgbésẹ̀ wọn báyìí kò ní báyé inú o.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o.
Àmín o.
Wọn ò ní dì mọ́ kágò wálé o.
Àmín.
Ẹ máa kẹ́rù, ẹ máa kẹ́rù o.
Àmín.
Wọn ò ní sọ yín sí wòwò wípé a máa lọ Nàìjíríà lọ́wọ́ òfò lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Tìdùnnú tìdùnnú báyìí ẹ máa fi wálé rẹ̀ tó máa padà sọ́hùn.
Àmín. Jẹ́ kí n ṣe ti àwọn ọmọ yìí báyìí. Ìwọ gbà. Ìwọ náà gbà. Ṣọmọ yín rè. Ẹ má rí. Àfọmọ yín ní nǹkan mi. Ẹ bá mọ́mọ tí yín yẹn. Ọ̀ya. Ìwọ gbà.
Oyún inú mi kọ́.
O lè fọwọ́ tó gbà. Ó gọ̀.
Ẹ máa rìn mí pa pẹ̀lú oyún inú mi.
Ẹ má bínú. Ẹ sọ̀ láyọ̀.
Àmì ẹ ṣé nǹkan kan kọ́ ni bébì náà máa jẹ ni.
Ṣebí bébì yín rè.
Láàárọ̀ ẹ bébì mi náà lélẹ̀.
Kọ́wọ́n àtàbúrò ìjọ máa jẹ́. Ìwọ sì lè ṣàdúrà, ìwọ náà ti lè ṣàdúrà.
Ẹ tó ṣe wélé náà kò ní gbókọ̀ ọmọ wálé, ọ̀nì gbókọ̀ ọmọ wá ká mọ́lé o.
Àmín.
Kò ní lásìdẹ̀ǹtì o, ikú òjijì kò ní dé bá o.
Àmín.
Ọ̀nà ò ní fásitì síbi tó nira o.
Àmín.
Iṣẹ́ kékeré owó ńlá o.
Àmín.
Ìgbéga o.
Àmín. Ẹ ṣeun mọ́.
Àwọn tó ṣe lè ire ńláńlá máa wọ́ tọ̀ wọ́n.
Àmín.
Bó bá ṣe ń lò ó, wọ́n máa dún fún wọn.
Àmín, àmín.
Wọ́n máa rí aláàánú náà.
Àmín.
Aláàánú ò ní jìnnà sí wọn.
Àmín o.
Ire ńláńlá ńlá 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 báyìí lọ́lọ́run máa máa ṣe fún wọn.
Àmín, àmín. Àmín.
Àwọn tó ṣe lè fún wa, Ọlọ́run máa máa bùkún wọn.
Àmín.
Ibi Ọlọ́run ò ní kán sàlẹ̀ àpò.
Àmín.
Ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ibi tó bá lọ, ire ló máa máa jẹ́ fún wọn.
Àmín. Gbà kan sí.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ṣé ẹ̀mẹ́ta kọ́ ni? Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọlọ́run á ṣílẹ̀kùn ayọ̀ fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣe wá ń ṣe tẹ́ kì í ṣe ṣámúrá. Ṣámúrá ló máa gbẹrù ẹlẹ́rù á mú dání. Àní mo kúkú rí mi. Lẹ́yìn ò bá rí ìyànṣọ́ Ọlọ́run ó rí.
Ọlọ́run rí èèyàn.
Ọlọ́run tí ò wá ṣe yín bẹ́ẹ̀ lánàá, tí ò ṣe yín bẹ́ẹ̀ lénìí, kò ní ṣe yín bẹ́ẹ̀ lọ́la.
Àmín o.
Àpadà sí ibú, àpadà sí ìgbà.
Àmín.
Nílé ìyá, nílé bàbá, kò wá ní tọ́sẹ́nì kọ̀ọ̀kan yín.
Àmín, Àmín.
Lórí ọmọ ẹ̀ ní sunkún, lórí iṣẹ́ yín ẹ̀ ní sunkún, ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní ṣe yé ìpamọ́gbé láàrin ìṣẹ́jú kan.
Àmín. Àmín. Àmín o. Àmín o.